Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ń follow wa lórí line, ẹ wá lọ wo Albarika TV, ẹ lọ field made YouTube, ẹ download ẹ bẹ́ẹ̀, Albarika TV, ẹ rí bẹ́ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Ẹ já tún wílẹ̀ kan sí.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Truth, òótọ́, òdodo. Afẹ́lẹ́gẹ́, gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ ń jókòó tì wá, Ọlọ́run jọ dáa fún.
آمين.
Ńjọ́ tí ọba ti sóòótọ́ lọ́dọ̀ ẹ̀dá, kìí séèyàn níwájú Ọlọ́run. Lọ ní òótọ́, òótọ́ kọ́ sọ̀rọ̀ kásì bàbẹ́. Ah, ṣé Ibrahim yẹn ló sọ bẹ́ẹ̀? Ah, wàláhì bọ́rọ̀ ti rí nu. Ẹni wọ́n mọ̀ pé ǹsìn bẹ́ẹ̀ o, àmọ́ bọ́rọ̀ ti rí nu. Ẹ sì wádìí ọ̀rọ̀ òun lóòótọ́ bí ó sì ti rí nu. Kéèyàn ní òótọ́. Gbogbo àwọn ẹni Ọlọ́run, òótọ́ níbẹ̀ lọ́dọ̀ wọn, wọn èkúrọ́ tọ́lọ́ Ọlọ́run ṣépè lónírọ́. Ọlọ́run ṣépè lónírọ́. Ó ní ègbé òun làánà òun kọ́ máa bá onírọ́. Lọ́júrọ́nù máa sọ òdodo. Alahaku. Gbogbo àwọn tí ń máa tẹ̀lé wa lórí ètò wa yìí lórí line, nílùú òyìnbó ni, ní Nàìjíríà ni, níbikíbi ni, ọlọ́ba san wọ́n lẹ́san ìjọba yìí.
آمين.
Ọlọ́ba pẹ̀lú gbogbo wọn.
آمين.
Ọ̀làlá ilaha illallah.
آمين.
Àfi Nàìjíríà, àfi léwọ Ọlọ́run lọ́wọ́. Ọlọ́mọ bà Nàìjíríà jẹ́.
آمين.
Ọlọ́mọ jẹ́ arógun.
آمين.
Má fògùn jà wá lórílẹ̀‐èdè yìí o.
آمين.
Ọlá jẹ́ kan ṣoṣo rẹ̀.
آمين.
Ọlọ́mọ dà wá síàsíà.
آمين.
Níbo lọ gba ọmọ Nàìjíríà tá a sàlọ nísìn? Kò sí, kò sí bí ọgbà wá abala, kò sí kọ́ńtírì tó gbà wá àpọ̀. Ọlọ́run abẹ́ ọ ni báwa ṣàánú wa.
آمين.
Síjú àánú rẹ̀ wò Nàìjíríà, Ọlọ́run.
آمين.
Ọlá jẹ́ kan ṣoṣo rẹ̀.
آمين.
Gbogbo ẹ̀yà abiyamọ, ẹ jẹ́ wọn mọ́ yín.
آمين.
Àmọ́ yín ọ̀yànjú wọn sì lálùbáríkà.
آمين.
Ọlá la ilaha illallah.
آمين.
Òótọ́ la fẹ́ gbọ́ lónìí, a sì ní pẹ́ tọ́lá àfa ńlá máa wá ká pẹ́ ni. Òótọ́ ẹ lọ́ọ́ dì í mú. Olórí ilé, olórí gbogbo orílẹ̀-èdè, olórí stéètì, gbogbo tí wọ́n fi ń da Nàìjíríà jẹ, irọ́ ni ní ọjọ́rọ̀ Nàìjíríà olójútùú. Kò sóòótọ́ bẹ́ẹ̀. Nígbà tí yàrá lòun òun fi 380 billion àbí mílíọ̀n ṣe fẹ́ǹsì iléèwé, ẹ ṣe fẹ́ǹsì ayé ni, láì ṣe pé ẹ ṣe fẹ́ǹsì ayé, ẹ ṣe fẹ́ǹsì gbogbo Ìlọrin. Ẹlòmíà ní tóun kọ́ yìí o, ẹ̀ ń gbà tóun kọ́, kíkọ́ tóun kọ́, òun wá kọ́ pẹ̀lú one point kìíní kan bílíọ̀n. Àbá ìjọba Nàìjíríà, àìsóòótọ́ ni ọ̀wá jẹ́ agbádùn ara wa, àìsóòótọ́ ni ọ̀jẹ́ mẹ̀kúnnù ọgbádùn àwọn aláṣẹ. Irọ́ ní ń bẹ lọ́dọ̀ àwọn aláṣẹ. Bí wọ́n bá ná kọ́bọ̀, wọ́n sì láwọn ná 10,000 kọ́bọ̀, wọ́n sì ná. Tábà wọn làwọn ṣe títì fún yín lónìí, ẹ kọ́kọ́ máa gbádùn ẹ, ah, wàláhì Ọlọ́run jọ da fún gómìnà wa yìí, ah, àgbádùn eléyìí o, yóò máa fi yín rẹ́ ni pé ẹ nílò lọ́dún kan. Gbogbo ọba tájà gbé kaba ọ̀rá kó símọ́ǹtì wá dúdú àbọ̀ wá já símọ́ǹtì fẹ́ nìkan tí ń ta símọ́ǹtì tọ́ba ìlú ibi ọ́ páàkì sí ibi ọ́ kọ̀kọ́ sí báyìí. Ọbẹ̀ rẹ̀ nù ọyọ̀ pọ̀rá nù o, torí kò solid. Ó níye íǹṣì títí tí gbọdọ̀ jẹ́. Àwọn tírélà wa, àwọn ọ̀gá, àwọn aláṣẹ ni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ tírélà. Ó níye.
Ẹrù tí wọ́n ní kí tírélà ọmọ kó wọn wọ́n mọ́ láyé lónìí Nàìjíríà. Lóòdù tó ọba lè lóòdù ni tọ́ba wa lóun páàkì lásán òun fẹ́ jẹun, wàláhì ibi tó dúró sí ni yóò sì yọ̀pọ̀ rá. Àwọn aláṣẹ kan ní jọ̀wọ́n, àwọn ni wọ́n wọ̀n wọ́n ní gbogbo àwọn ọmọ wọn lójú ọ̀nà wọ́n ti kíní wọn ti wà, wọ́n bá ti fi lé báyìí, wàláhì wọ́n jà kù. Sọtọ́ bá dúró lórí títì kò ní ní títì la kò sí mọ́, ìjẹkújẹ òjò sí mọ́. Bí wọ́n kó wọn sójú ọ̀nà ní sẹ́gà wọn ní nàgbà this 2,000 máa lọ. Gbogbo títì wa bàjẹ́. Ẹgbẹ́ rẹ alátòkó máa sọ ẹ máa lọ Ọ̀yọ́. Wàláhì tí èèyàn bá múra, ẹ wo iye ọmọ anábì Ádámà tó ti kú ní gbogbo ọ̀nà Ọ̀yọ́ sógbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ sọ̀yọ́ yìí, ẹ wo iye ẹ̀mí tó ti lọ. Ẹ wá wọ ẹsibírẹ́sì Èkó sí Ìbàdàn náà tó aláwọ̀ ń ṣe, ẹ wo iye ọdún tó ti ṣe ẹsibírẹ́sì bọ̀ báyìí, níjó lẹ́tù wá parí ẹ̀. Kí ni ò sí Nàìjíríà tá a fi gbádùn Nàìjíríà? Ẹni àlàhàkù ẹgbẹ́ òdodo àfẹ́ ẹ̀.
ما هو الحق؟
Kí là ń pè lódodo gan? Ẹ̀yin jàmbá àti ẹjọ́ kúlẹ̀, kí ni jẹ́ òdodo? What is the truth? Kí là ń pè lódodo? Truth, truth. Kí là ń pè bẹ́ẹ̀?
الحق له معاني كثيرة.
Alahaku lahu ma'ani kathiratun.
الحق له معاني كثيرة.
Òdodo tá à ń wí yìí, ìtumọ̀ rẹ̀ pọ̀.
منها
Inú àwọn ìtumọ̀ rẹ̀,
هو الصواب.
Òun náà ní kí nǹkan déédéé, kí kò dúró déédéé.
وقول الحق.
Òun náà lọ̀rọ̀ òdodo tẹ́ ẹ̀ máa sọ.
هو ثابت.
Òun náà ní kéèyàn fẹsẹ̀ rinlẹ̀.
غير أدنى شك.
Láì sí pé yóò sùn máa ṣe èméjì pé yọ̀rọ̀ tí Alhaji Buhari sọ yìí sódodo ni. Òdodo gbọ́dọ̀ wà déédéé pé ah, òdodo ni wọ́n sọ.
الموت هو الحق.
Nínú àwọn òdodo tí ò ní rọ́nú tó ṣíwọ́jù, òun ní ikú. Kọ̀sẹ́ntì ọgbà pé ikú òdodo ni, kò sólùwẹ̀ àtolówó àtọlọ́lá, aláṣẹ ní ìjọba ní ẹni tí ń ṣe kà àti ẹni tí ń ṣe rere. Wá sí ìbẹjọ, wá sí ládùúgbà lónìí nù. Kọ̀sẹ́ntì ọgbà pé ikú ṣúọ̀. Látara pé ikú ṣúọ̀ ni ìjọba wà lẹ́rù mọ́ ẹ ọjà tiẹ̀ òun parí tiẹ̀ nù, torí pé ó ṣúọ̀ fún wa jù láfífẹ́nu fúfú yẹ mú pé tọ́ Ọlọ́run tó tiẹ̀ dé, Ọlọ́run ti jẹ́ tiwa náà dé nísìnyí, lákùnrin ẹni wọn dáná kíákíá ọ̀rọ̀ tán. Ńgbà tá a ti mọ̀ kó ṣúọ̀ nínú òdodo tí ò rújú rárá, alimawut, death, ikú.
القرآن حق.
Alukur'anu haqqun. Alukur'ani òdodo ní ọ̀rọ̀ Ọlọ́run ní kò ní rọ́nú. Anabi gàgàgà ló sọ.
كتاب أنزله الله على عبده
Muhammad. Ẹ hó dáadáa. Tíra kan ni tọ́lọ́wọ́n bá sọ̀kalẹ̀ fún ta ni ẹrú ẹ̀, òun náà lànà Muhammad.
لقوله تحقي.
A máa ké fún ọ, a sì ń ké fún ọ bil haqq.
من المرسلين.
Wa innaka lamina al-mursalina. Dájúdájú wa nabi inú òjíṣẹ́ lọ wa, òjíṣẹ́ wa ni ọ́.
بعد من علماء اليوم.
Apá kan náà àwọn àlùfáà lónìí.
عرفوا الحق.
Wọ́n mọ òtítọ́.
وهم يكتمونه.
Àmọ́ wọ́n fi òtítọ́ wọ́n fi ń pamọ́.
أخبرنا الله تعالى عنهم.
Ọlọ́run ti ṣe làbárì fún wa nípa ẹ̀, máa bọ̀ ọkùnrin yìí, wọn náà ní.
في القرآن.
Ọlọ́run.
Ti ṣe làwárí ẹ̀ fún wa nínú Al-Qur'ani.
الذين آتيناهم الكتاب.
Ah, jama wa nù, jama masalasi, máa bọ̀ Túndé, máa bọ̀, máa bọ̀. Ẹ̀yin kámẹ́rà ni ọgbà gbẹ̀yìn ni gbẹ̀yìn. Jókòó tọmọ kan náà, ọmọ kí ó bẹ̀ẹ́ sún, ọmọ kí ó ní wọn náà.
الذين آتيناهم الكتاب.
الذين آتيناهم الكتاب.
الذين آتيناهم الكتاب يعرفونه كما يعرفون أبناءهم.
الذين آتيناهم الكتاب, àwọn tá a fún ní tírà, يعرفونه, wọ́n wá mọ tírà náà.
كما يعرفون أبناءهم.
Ẹ̀yin tí ẹ mọ Al-Qur'an, ẹgbọ́n kan, يعرفون كما يعرفون أبناءهم. Afún wọn tírà ni àfàlà láti ẹgbà wọn wá mọ tírà ni كما يعرفون أبناءهم, gẹ́gẹ́ bí wọ́n ti mọ ọmọ wọn pé Mọ́nù ni, Sàká ni, Buhari ni, Túndé ni, bí wọ́n ti dá àwọn ọmọ wọn mọ̀, wọ́n mọ tírà ni bẹ́ẹ̀.
وإن فريقا منهم
Àmọ́ apá kan nínú àwọn tá a wá fún ni.
ليكتمون الحق.
Wọ́n wá mú òdodo, wọ́n fi ń ba bẹ́ẹ̀ sọ.
وهم يعلمون.
Wa hum ya'lamuna, Ọlọ́run níbẹ̀ ni wọ́n sì mọ̀ fá kódodo nífa èyí ṣe tẹ̀ wá fi pamọ́. Abatọ́lọ̀ wo sọ́tò bàkàrà kọ́ wọn ni wala talbisul haqqa bil àbí bil batili wa taktumul haqqa wa antum ta'lamuna.
ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون.
La ilaha illallah. Ọlọ́run ní ẹ̀ sì ń fi òótọ́, ẹ̀ sì ń fi bàjẹ́ borí òótọ́, ẹ̀ wá ń gbéró, ẹ̀ wá ń gbóhùn lárugẹ. Ọlọ́run ní wa antum ta'lamuna, tẹ́ ẹ sì mà, ó sì yé yín fá.
كذلك الأمراء.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn aláṣẹ náà, ẹ̀ tẹ́ pé mo ti gbénu. Ẹ̀yin aláṣẹ wa, ẹ jẹ ìyà. Ẹ̀yin aláṣẹ wa, ẹ̀sìn àgbákò. Aláṣẹ Nàìjíríà, aláṣẹ mọ̀dákọ tẹ́lọ̀ tí ń ránṣọ tọ́lọ́mọ ẹ̀ṣẹ́ aláṣẹ ni. Aláṣẹ Nàìjíríà lọ́wọ́ makáníìkì tọ́lọ́mọ ẹ̀ṣẹ́ nínú aláṣẹ ni. Àáfà tọ́lọ́mọ ké nínú aláṣẹ ni. Ẹ̀yin aláṣẹ Nàìjíríà, ẹ̀ dáràn.
كذلك الأمراء.
Àfàyàyà gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwọn aláṣẹ.
يعرفون الحق.
Ẹ mòótọ́, aláṣẹ Nàìjíríà, ẹ mòótọ́, ẹ mọ̀ pé ń jalè wa, ẹ mọ̀ pé ń palẹ̀ mú owó wa, ẹ mọ̀ pé ń jíwò wa kó, ẹ mọ̀ pé ẹ̀sìn tí ó tẹ̀ wá lọ́rùn, tí ó tẹ̀ Nàìjíríà lọ́rùn, ẹ̀ ṣe rárá. Aláṣẹ Nàìjíríà, sẹ̀mó sì ń lọ gẹ̀rẹ́gẹ̀rẹ́, ó di 5,000 ẹ̀gbin ẹ̀wòye gàrí dà nígbà Goodluck. Ẹ má bínú, múnadé, ẹ má bínú. Lọ́wọ́ wò ó dà pé wọ́n ta kínní kan. Aláṣẹ Nàìjíríà, ẹ mọ̀.
وهم لا يتبعون.
Ẹ mọ̀ ó tọ́ lóòótọ́, ẹ tẹ̀lé ni.
ومن كتم الحق
Ẹ dábàá wá fò tọ́ tó fi pamọ́.
ألجمه الله إلى النار.
Abẹ́ ẹlẹ́gẹ́, alájì ẹlẹ́gẹ́, Ọlọ́run ní alijama wúlọ́ ilẹ̀ nàárì. Ẹni bá fò tọ́ pamọ́ tí ọ̀tọ́ mọ̀ pé òótọ́ ni tọ́wá lọ kí bọ́ sọ. Èmi Ọlọ́run ìjánu báyìí ní ń wọ̀wọ̀ ná níjọ́ kìáma èmi Ọlọ́run. Ẹ sì kí bò sí Ọlọ́run. Ẹ̀yin ọmọ kéwù, kọ́dà bí wọ́n bá pa yín, òótọ́ ni ẹ máa sọ. Ah, bá mi, ọwọ́ mi ló ti bàjẹ́, kì í ṣe Rasaki mi ni ọwọ́ mi ló ti bàjẹ́. A lè pa ọ́ lẹ́yìn kánà o.
Bá mi kí ni mo gbọ́ tẹ́lẹ̀ wálé kan ń wá náírà kan pa mi, 10 naira kan bẹ tí mo jù sí. Ah, èmi mo mú o, kọ́lá mo ti fẹ́ra kúlí. Wọn ò ní pa ọ́. Àwọn wàláyé jàláyé bámi wàláyé wàláyé yàsìn mi kọ́ ọjà lìnú ọjà lì. Ọlọ́run ò ní ṣe gbogbo yín ló lè.
Àmín.
Ẹ dákun, ẹ̀yin olè tẹ́ bá wá gbọ́ wá sí ààbò yín, àfọ̀rọ̀ yín sọ̀rọ̀ Ọlọ́run tọ́.
Allahu huwa al-haqqu.
Ọlọ́run ọba gan òun náà ọba òdodo ni.
Khaliqu kulli shay'in.
Ọlọ́run ọba yìí lọ́dà gbogbo nǹkan yẹ́nyẹ́.
Jinni.
Ọ̀dà àlìjẹ̀nù.
Wa insi.
Ọ̀dà èèyàn.
Wa jibali.
Ọ̀dà àwọn òkè.
Wa jamadi.
Ọ̀dà tó dúró kìndí báyìí.
Wa miyahi.
Ọ̀dà àwọn omi.
Wa riyahi.
Ọ̀dà àwọn atẹ́gùn.
Wa khairin.
Abáyàyà àwọn atẹ́gùn tẹ́ rí wọn, akọ bẹnu ẹ̀, abo bẹnu ẹ̀. Ah, ọlọ́mọdé àti àgbákò akọ atẹ́gùn. Ah, la ilaha illallah. Afẹ́lẹ́gẹ́ wàláyé tàláyé atẹ́gùn ti ń gbé odidi bàlúwa yóò gbé kó lẹ́jọ́ gbé lọ bí gbà tó fò atẹ́gùn ló gbé wọn. Ọlọ́mọdé àríwá ẹ̀.
Àmín.
Tọ́lọ̀ bá ní ọmọ tíráfù láyé tẹ́ ẹ̀ bá ń tíráfù, Ọlọ́run ò ní jẹ́ parí atẹ́gùn. Atẹ́gùn kan bẹ tọ́ba dójú ẹ̀, tọ́ba pàdé bàálù lókè, bàálù ọ̀gbà wálẹ̀ lòó ẹ̀ ṣe jọ fẹ́ já ní ìfún nígbà tí yóò sì fún kùn yín mọ́ká púpọ̀ wá dì mọ́ sí a yóò ẹsẹ̀ wá sọ fún yín pé òun pàdé atẹ́gùn tó ní agbára ni bóun ọba máa yà fún báyìí ó lè dá wàhálà lẹ̀. Bátẹ́gùn ni bá tún wá bá ń tí bá tún bọ̀ wá bá ń sálẹ̀ yóò tún gbé, yóò tún pọ́nkè, yóò tún gba atẹ́gùn. Aláàjì ṣe gbogbo ẹ̀yin tẹ̀ mẹ́nu bàálù ọmọ pé Ọlọ́run, àwọn ọmọ mi sì kéré nílé Ọlọ́run kí n máa wá rìn mọ́mọ́ sàgbákò irú àjìbù ni wọ́n ń lọ yìí Ọlọ́run bẹ́ẹ̀ bá lọ pàdé ẹ̀. Ọlọ́run ní gbogbo àwọn atẹ́gùn tẹ wá rí ni àwọn Ọlọ́run ládàá.
Wa khairin wa sharrin.
Àtòrè rẹ̀ àtàbúrú èmi mọ̀ dáa bí n bá fa burú sí ọ dákun dákun wọ́n tàn kankan àbí tí n bá fa burú sí ọ gbà pé mi Ọlọ́run ni, bí n bá sì mú dáadáa wá gbà pé mi Ọlọ́run ni, bí n bá ní orí jẹ má ṣe fáàrí má fa àwọn tí orí jẹ sí yẹ̀yẹ́, mo lè sọ̀wọ́ náà di irú wọn lọ́la, mo lè sọ ọ́ di irú wọn. Mi múra ìmọ̀bí kátà ńlọ́njọ́ ní ẹnìkan sì wá ka géètì báyìí. Nígbà tó ka géètì mo ní Jamiu sí i, mo wá dúró. Ẹlẹ́kùn àwọn Aláàjì kan Jamiu ní à wọ́n ti jáde nísìnyí wò mí, ó tún wá kébè lọ́tọ̀ ẹ rà sà. Mo ní ẹ̀lẹ́ Jamiu ní kílẹ̀ bá wa ee mo tíráfù wá láti Ọ̀ṣun, ẹni mo wá wá ìwà bá ń lé ǹsì ní kọ́bọ̀ tí ń fi wọ mọ́tò ẹ̀ ǹsì tí ì jẹun. Jamiu wá ń wọ ẹ pé ẹ tí ì jẹun, ẹ̀ tí ń rójú Jamiu fi ń wò pé Jamiu ọ̀fẹ́ lé ni. Màá Jamiu kí wọ́n wí tí wọ́n wà wọ́n Aláàjì wá ni ó ní bẹ́ẹ̀ ni mo ní wọ́n sì jáde kí ni wọ́n wá ló dé. Jamiu ló lóun wọkọ̀ wá láti ibì kan wọ́n wá ní kó wọ́n wọ́ ọ̀yà yìí wọ́n lọ́tọ̀ Ọlọ́run ni wọ́n ẹni ó ní ọwọ́ yà yẹ gbọ́dọ̀ fún un. Ọ̀sẹ̀wájú wèlé tèmi ṣe màá wájú ó ṣe àbí mo jẹ kọmíṣánná tí ń kówó Kwara State jẹ tọ́wájú wèé géètì tèmi. Àbá gbà gbọ̀ wá lọ tán ìwọ̀n àwọn òkè alisa gbáko lára ẹ̀ báwọn tá a bá fún. Ẹ kì í ṣe pé kí wọ́n wá wá lọ́la o, wà láàyè ní fún ọ.
Alhaqqu ismu min asma'illahi al-husna.
Alhaqqu ismun min asma'illahi al-husna. Òótọ́ òdodo inú ọkọ̀ Ọlọ́run tó yá yìí lọ́wọ́.
Huwa al-haqqu wal-wakilu.
Ọlọ́run lọ́bọ̀ òótọ́.
Huwa
Wal-wakilu òun lálá mójútó yẹn.
Al-haqqu haqqun.
Òótọ́ lòótọ́ máa jẹ́.
Walau min fami majnuni.
Kódà bàbá ṣe pé wèrè lọ́ba sọ ọ́ òótọ́ ni ó máa jẹ́. Ó rí àyà àwọn yẹn wà ní ẹ̀ làákàyè rẹ̀ wálé ni ẹ̀ lọ́rọ̀ tó sọ ni Òótọ́ ló wí. Ẹ̀rí òótọ́ lóòótọ́ ọmọ jẹ́ wala min fami Majnun.
مجنون.
Kọ́dà bó ṣe pé lẹ́nu wèrè ló ti jáde, òótọ́ náà ni ọmọ jẹ́.
الحق حق.
Òdodo òdodo ọmọ jẹ́.
ولو من فم الجاهل.
Alájì ẹlẹ́gẹ́ àfa ńlá òdodo òdodo tó máa jẹ́sẹ̀ lọ láyé láyé, kò lókọ méjì tí ọmọ jẹ́. Kọ́dà ó bá ṣe pé òpè lọ́sọ̀ jáde wọn ní àyàyà àbọ̀dọ̀ sọ̀rọ̀ dáadáa ní àbí ìtọ́ sọ yìí, wàláyé òótọ́ ni, òdodo òdodo ọmọ jẹ́.
قل الحق.
Ọmọ ìyá mi máa sòótọ́.
ولو كان مرا.
Kọ́dà bó bá kúrò sọ.
أو على نفسك.
Kọ́dà bó ti gbé lórí ara rẹ̀ náà ní sọ.
أن هشام بن عبد الملك.
Ẹ̀rí Hisham ọmọ tani?
عبد الملك.
Ọmọ Abdul Maliki.
قدم حاجا إلى بيت الله الحرام.
Ó dájú kọ Mọ́kà, ń lọ Mọ́kà ẹgẹ́ bá lajẹ́ ẹlẹ́kẹ́ ti fẹ́ lọ Mọ́kà yìí.
فلما دخل الحرم.
Nígbà tó dé Mọ́kà, ó wọnú harami.
قال.
Ó wá sọ báyìí.
ائتوني برجل من الصحابة.
Ó ní ẹ bá ẹ dákun, ẹ bá ẹ ń wá ẹnìkan, ẹ fún mi lẹ́nìkan nínú àwọn sàhábà.
فقيل يا أمير المؤمنين ماتوا.
Àwọn tó bá ní haramu ní ọba mùmíní, gbogbo àwọn sàhábà ti kú tán. Sẹ́kù mọ́ wọn ti kú.
قال فمن التابعين.
Káàlà àwọn sàhábà, àwọn ni wọ́n rí ànábì bẹ́ẹ̀ tí wù mí. Ẹ bá láwọn sàhábà mi dà ní ẹ̀yìn ni ìgbà kára jù wá ní ẹni bí ó tún fakọ sí mo mọ̀ náà àfi tí n bá lọ jímọ̀ náà bẹ́ẹ̀ tí n bá lè lọ jímọ̀ gan báyìí pé jímọ̀ bòmí mọ̀ lọ, tí n bá lọ lálẹ́ gan màá rí, màá jókòó táwọn aago báyìí ni ó tún máa bọ̀ wá lọ́wọ́ gan sẹ́yìn báwọn. Ẹ̀yin ni sàábẹ̀ mi tọ́rẹ́ yìí rí mi, àmọ́ tábìrì náà àwọn ò rí ànábì, àmọ́ wọ́n rí àwọn tó rí ànábì, àwọn ní tábì yìí náà. Ó ní bẹ́ẹ̀ báwọn sàbí bá ti kú tán, ẹ fún mi láwọn tábì yìí náà, àwọn tábì yìí náà, ẹ fún mi lẹ́yìn nìkan nù wọn.
فأتى بطاووس اليماني.
Wọ́n bá lọ, wọ́n bá ní Tọ́wùsì lìyàmánì máa bọ̀.
فلما دخل عليه.
Gbàtọ́ wọlé sọ́dọ̀ ẹ̀.
خلعنا عليه بعشية بساطه.
Ẹ máa gbọ́ o. Àwọn ẹni Ọlọ́run ti lọ, wọ́n sì tún sẹ́kù. Nígbà tí Tọ́wùsì lìyàmánì wọlé sọ́dọ̀ ọba, wọ́n tẹ́ gbogbo ẹ̀ fún ọ wọlé sọ́dọ̀ ẹ̀ báyìí, ń bọ̀ kàsàkàsà níwájú ọba báyìí, ìtẹ́tẹ́ fọba yorí ẹ̀ lọ́wọ́ bàtà, ọba bàtà sí orí ìtẹ́ báyìí.
ولم يسلم.
Ẹ máa wò kò tún wá kí ọba.
بيا أمير المؤمنين.
Kò í gbẹ́tọ̀ Ọlọ́run kò yára àfíà o, bàbá wọ ọba kò wí bẹ́ẹ̀.
ولم يكنئ.
Wọ́n lọ́mú yóò ká ní kọ́dà kò dá ọba pè.
وجلس إلى جانبه بغير إذنه.
Ó tún wá wọlé tọba, ó tún wá jòkó ti ọba, ẹgbẹ́ ọba lọ́wọ́ lọ́ọ́ jòkó bìgẹ́rì ìsìnìyí láyé tí ọba ní máa bọ̀ ní ìwájú, ó jòkó ń bọ̀ tààdí, ó jòkó lẹ́gbẹ̀ẹ́ ọba ń tiẹ̀.
وقال كيف أنت يا هشام؟
Ń bọ̀ jòkó lẹ́gbẹ̀ẹ́ ọba ẹ wò, ọwọ́ àwọ̀ bàbá yìí. Báwo ni Ìṣàm ọba níbẹ̀ kí ẹ wá lọ, kí ẹ wá lọ́dọ̀ ọba lọ kí ẹ wí. Báwo ni ọba èèyàn tí ẹ ní nílẹ̀ àwọn tí wọ́n ti lù yàn. Ọwọ́ àwọ̀ ọba, báwo ni Ìṣàm?
فغضب من ذلك غضبا شديدا.
Inú wa bí ọba, ó bínú gan ní bínú tó le.
حتى هم بقتله.
Títí tó fi wá gbèrò pé ẹ pa.
فقيل له.
Wọ́n wá ń sọ fún un.
أنت يا أمير المؤمنين في حرم الله.
Wọ́n ní ìwọ Ìṣàmì, ọba ńlá ni ọ́, ọba mọ̀mọ́lẹ́ sì ni ọ́ nínú harami.
وحرم رسول الله.
Wà kí ni wà Ara mi ànábì náà.
لا يكون ذلك.
La yakunu dhalika, èyí tó wí ni ò lè ṣeé ṣe àbí pa.
فقال يا طاووس، فقال الملك.
Ọba wa ń sọ̀rọ̀ báyìí.
يا طاووس.
Ó ní wọ́n Tọ́wùsù.
ما حملك على ما صنعت؟
Ní tó ṣe yìí, kí lè rò rẹ̀ gan tó fi ṣe ń tó ṣe?
قال وما صنعت؟
Ah, ìwọ̀n wọ bàbá yìí, kí ni mo ṣe?
قال الملك.
Ọba wa ń da lóhùn.
خلعتنا عليك بعشية بساطي.
Ọmọ tó ṣe, ọ̀ ń wọlé bọ̀, ọwọ́ abọ́ bàtà rẹ ṣe rí tẹ́ mi.
ولو تسلم بي يا أمير المؤمنين.
Ó tún wá kí mi, ń gbọ́ kí mi náà, ọwọ́ nígbà náà èmi ó kí mi kọ́ ọ̀dà mi pè, ọwọ́ kí mi ké ìsáàmù ló pè mí, ó tiẹ̀ dà mí.
ولم تكنني.
Ọ̀dà mi pé.
وجلست بجواري بغير إذني.
Ó tún wá wọlé ojókòó lẹ́gbẹ̀ẹ́ mi láì ṣe pé mo fún ọ yọ̀dá pé ojókòó lẹ́gbẹ̀ẹ́ mi.
وقلت يا هشام كيف أنت؟
Ó tún wá wò mí wá ní ìṣàmù báwo ni sọ wá dáadáa.
فقال طاووس.
Tọ́wùsù wa ń dà lóhùn.
أما خلع علي.
Mo bọ́ bàtà mi.
بعاشية بساتك.
Wájú tẹ́ rẹ ni mo bọ́ bàtà sí.
فإني أخلعها بين يدي رب العزة.
Bẹ́ẹ̀ni tí bọ́ bàtà síwájú Ọlọ́run.
في كل يوم خمس مرات.
Ó ní bẹ́ẹ̀ tí bọ́nu ní gbogbo ojoojúmọ́ ẹ̀ márùn-ún ní bọ́ bàtà síwájú Ọlọ́run báyìí.
ولم يعاتبني.
Ọlọ́run ò sì ní bú mi.
ولم يغضب علي.
Ọlọ́run ò sì ní bínú pé mo bọ́ bàtà síwájú.
وأما قولك لم تسلم علي يا أمير المؤمنين.
Ó ní àmọ́ gbólóhùn tó tún wá wí, ìwọ ìṣàmù, gbólóhùn tó tún wá bí mi pé èé ṣe tèmi ò fi kí ọ nígbà tí n kí ọ, kí n wá kí ọ pé Ọlọ́run mi láàfíà o, bàbá wa ọba, ó lè ṣe.
فليس كل المؤمنين.
Ó ní jẹ́ ń sọ fún ìwọ ìṣàmù, gbogbo mùmí nítorí tó jọba lé lórí.
راضيا بإمارتك.
Gbogbo wọn kọ́ ni wọ́n dunnú síjọba rẹ tó ń ṣe.
فخفت.
Ẹ̀ ń wá ń páyà.
أن أكون كاذبا.
Kí n má wàá dun nírọ́ láàrin wọn, àké kúkú fi ìwà rẹ ké fi hàn. Sẹ́ni báwa máa fẹ́ gẹ̀ẹ́nu tó funfun jáde síra wa ni. Ẹni tẹ́ ẹ fẹ́ ń bọ̀ èyí tún bá gbé sí à fi sí à lè kọ́ máa wọ̀ ó kú wọn náà máa wọ̀ ó bàbá yìí kọ́ máa wọ̀ ó ah gbogbo yẹn èmi àti mi lọ alọ bìkan níjẹta, ẹnìkan bẹ gbogbo yẹn ńgbà tó dé báyìí gbogbo yẹn ń lọ kí mo sì jókòó mi báyìí, èèyàn ńlá ní báyìí, gbogbo yín lè mọ̀, èmi sì jókòó mi báyìí. Ọ̀kan tó wá mọ̀ pé mi kí ẹ̀jẹ̀ àlọ́kọ̀ lọ kí àwọn bàbá yín wò, bọ́ba lọ bọ́ba fẹ́ kí wọn. Wọ́n tún àwọn èèyàn tún ń dé ńlẹ̀, wàláhì èmi nìkan ní ìdílé, wàláhì. Wọ́n á jókòó. Èyí ń retí kọ́sá tiẹ̀ wá bí mi pé èyí ṣe ní wàá sọ tó ṣe, àmọ́ lọ́wọ́n tí ìjó ti bí mi. Mo tún wá lọ dúró kankan wá díẹ̀ báyìí, mo dúró ń wò báyìí nígbà wọn ṣàdúrà, wọn á dúró báyìí. Mo tún lọ tún ń wò mí lọ pé ẹni ń wò mí lọ pé lágbájá nìyẹn dúró báyìí, ń wò báyìí. Mo sábà pé yóò bí mi jọ kan àfáyàyà.
وأما قولك.
Ó ní wọ ìṣàmọ̀ ọ̀ wá tó ní gbólóhùn rẹ̀ tó tún wí.
لم تكنني.
Ọ̀dà mi pè é.
فإن الله سمى أنبياء.
Ó ní jẹ́ ń sọ fún ìwọ ìṣàmù. Ànábì Ọlọ́run Ọlọ́run gan ti ká ara rẹ̀, gbogbo àwọn ànábì rẹ̀ a máa pè wọ́n.
فقال يا داود.
Ó ní bọ́m̀gbà tó fẹ́ pe Dáwúdà, ó ní yá Dáwúdà.
يا يحيى.
Àwíyùn.
يا عيسى.
Ẹgbẹ́ tó pé ó ní yá Isa.
وكان أعداءه.
Ẹ yóò bá lè Muhammad ẹni ẹ ti wà lọ́dún bẹ́ẹ̀ yá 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 àwí.
أدام الله حياته.
Ọdún bàtà lọ́wọ́ wà pé wọ́n lókè wọ́n pé yá ìwọ Isa, ìwọ Dáwúdà, ìwọ Yàhàyá, wọ́n ti pè wọ́n nù.
وكان أعداءه.
Àmọ́ Ọlọ́run ẹ máa wá wọ Ọlọ́run o, ọ̀tá Ọlọ́run, ẹni ibi lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run wá dà pé ọ̀pọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀, àwọn ànábì rẹ̀, ọ̀pọ̀ wọn ló kọ sákálá kọ̀dà wọn pé Ọlọ́run wá da ọ̀tá rẹ̀ pé.
فقال
Bóòlù tí wàá dà pé màá wá.
تبت يدا أبي لهب وتب.
Ó ní tabbat yada Abi Lahabi wa tabba. Ẹ Ọlọ́run ní Abi Lahabi, bàbá oníná tí ń jó fòfòfò, oníná tí ń jó fòfòfò, Ọlọ́run ègbé kọ́ máa bá ọwọ́ rẹ̀.
ما
Bàbá oníná tí ń jó fòfò, Ọlọ́run ọ̀tọ̀ kò pé lóko rẹ̀, ọ̀tọ̀ Ọlọ́run, Ọlọ́run dà pé àwọn ànábì rẹ̀ tí wọ́n ń ṣe tiẹ̀ tí ń rán wọn ṣe, Ọlọ́run wà lápọ̀ mọ́ wọn lọ. Ẹ̀rí nǹkan ẹ wá àwọn tiwa lónìí, ẹ wo bí àwa bá dé. Wàláhì, bí tálíkà bá sọ̀rọ̀ tá a wà mítìnì bẹ́ẹ̀ tí wà mítìnì tí tálíkà bá ṣe ẹ ojú táwọn èèyàn kọ̀ọ̀kan pé jáì kí ni mo fẹ́ sọ̀rọ̀ ní dáhùn dáhùn ṣáàtì ẹ wò gan. Àbí tálíkà sì sọ̀rọ̀ kó sì pé ọ̀rọ̀ tó sọ alájẹ̀dẹ́gẹ́ ọ̀rọ̀ tó ni o, àwọn yàrá kẹ́ ṣáàjì ẹni ó jókòó, ọ̀rọ̀ títí sọ ọ̀rọ̀ tó ni wọ́n pè ẹni ó jókòó ìtọ́sọ̀ náà tó irọ́ ní ń pa nìkan, gbogbo irọ́ ní tẹ̀ ń pa, gbódájì ọ̀rọ̀ rẹ̀ irọ́ ni, torí pé tálíkà ọlọ́ni. Afa ó ní innal ganiyya iza takallama sadiqan ibẹ̀.
إن الغني إذا تكلم صادقا.
Qalu kazabuta wa abtalu maqala.
قالوا
Kazabuta wa abtalu maqala. Tàbí lè bá ń kú dáadáa. Innal ganiyya iza takallama sadiqan qalu kazabuta wa abtalu maqala. Bàbá alájà gbàdọ́kọrin.
إن الغني
Ọ̀ya.
إذا تكلم صادقا.
Ibi wọn fẹ́ lọ ni pé innal fakira iza takallama sadiqan. Ibẹ̀.
إن الفقير
Ẹ̀rí tálíkà tí ò ní gá tí ò ní gò.
إذا تكلم صادقا.
Lájẹ ẹlẹ́gẹ́ gbogbo ẹ̀yin àmọ́ bàbá àgbẹ̀tì. Innal faqira idha takallama sadiqan. Ẹ̀ tálíkà tọ́ba náà báyìí wàá mú mọ́ràn òdodo wa, kí ni wọ́n wá wí?
قالوا كذبت وأبطلوا ما قال.
Àwọn èèyàn ní kàzábùtà gbọ́dọ̀ jókòó, ọ̀rọ̀ ọ̀rọ̀ máa sọ nọ́nsẹ́nsì, jókòó ọ yẹ̀yẹ́ ń tọ́ sọ àmọ́ ẹ̀.
أما الغني إذا تكلم كاذبا.
La ilaha illallah.
قالوا
Sọ́dà kìtà wà máa nà tápẹ́tà àbálá.
قالوا صدقت نطقت مبالا.
Wà máa nà Ń
إذا تكلم.
Innal Gani ẹ̀ǹtẹ̀ ń bọ̀ ẹ̀ innal Gani yá àmọ́ ẹni tó lówó tó lọ́lá tó ṣe pé bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ nísìn pé ẹ̀ ara fẹ́ gbẹ́ kọ́tà gbogbo ẹ̀yin mágàjì ẹ̀ kálukọ́ máa dá 2,000 yóò sì ní ẹ má dá kankan, wọ́n gbẹ́ kọ́tà náà, wọ́n sì gbẹ́ tọ́lẹ́ẹ̀tì, wọ́n sì dá ọ̀nà dá ìlà. Innal Gani yá.
إن الغني إذا تكلم كاذبا.
Qalu sadaqta wà má.
صدقت.
Ẹ̀yin náà jẹ́ yìí, ẹ jẹ́ yìí.
وما نطقت خبالا.
Bá wa sọ̀rọ̀ tó irọ́ ní bàbá ẹnu pé gbọ̀ngàn wà Allahu Akbar ọ̀rọ̀ nu àwọn awí ẹ̀ ń gbé kínní wọ́n ti mọ̀ pé wọ́n bá kúrò ọ̀hún tó òwú ní ọ̀sọ̀ ọ̀rọ̀ nu. Ẹ̀yin ò rí gbogbo ọ̀rọ̀ tó ń sọ ẹ̀yin náà tiẹ̀ ní wọ́n ti ń sọ ẹ̀rí tó ká wọn la ọ̀rọ̀ rẹ̀ ń gbọ́ ní òdodo sí ní ẹ̀rí kò ní sí lọ́kàn kan bẹ́ẹ̀. Wọ́n ti mọ̀ pé ọ̀ sọ tán wá ní gbogbo ẹnì kọ̀ọ̀kan tẹ wá mítìn ló ń tọrọ ní kẹ́ pé ẹ láwọn tí mẹ́ta kí wọ́n wọlé kẹ́tìlẹ̀ gbogbo ẹnì kọ̀ọ̀kan tó wá kọ́ máa fún yín ní ẹ pè máa fún kálukú 5,000. Ẹ̀hìn ọ̀rọ̀ gidi lọ́rọ̀ rẹ̀ bẹ́ẹ̀ ni irọ́ lọ́pa.
إن الغني إذا تكلم كاذبا.
Ẹni afúnlówó mi bá ń sọ̀rọ̀ tẹ̀sẹ̀ ń purọ́.
قالوا صدقت وما نطقت خبالا.
Kọ́dà wọn níwádìí ti ń rí ma ẹ jẹ́ kí wọ́n pe irú ọ̀nà òótọ́ lọ sọ. Ẹ̀ ń jẹ́ máa àkórí ọ̀rọ̀ wa lálẹ́ yìí, ìwọ ìyàwó mọ̀kùrọ̀ dákun mọ̀kùrọ̀ fọkọ rẹ kọ́mọ rẹ lè níláárí láyé bó ti wù kó tọ́nà òkúrò tó. Lóòótọ́ ni, lóòótọ́ ni, àmọ́ àti fẹ́ra wa mọ́ ọwọ́ mi wá, àmọ́ àti fẹ́ra wa mọ́. Èyí tí bọ̀dá Gani sì wípé lóòótọ́ àwọn ọ̀rọ̀ rẹ̀ léjìká mi kọ́dé èjìká nìkan kankan, àmọ́ mo ti bàjá bí tí máa ṣe mí gbà tá à ń bẹ lójú ọ̀nà náà tó ṣe mí, mo sọ fún kọ́mọ́ sí bẹ́ẹ̀ ma ó sì máa wà wá mọ́ ọ́ tẹ̀ mí lóòótọ́. So.
إن الغني إذا تكلم كاذبا.
Kọlu sọdákítà wà máa nà tọ́kítà kàbálà. Ẹ dákun ẹ wí bẹ́ẹ̀.
قالوا
Sọdákítà wà máa nà tọ́kítà kàbálà. Ìwọ máa ṣe mọ́kùrọ́ máa sòótọ́ sòótọ́. Ìwọ ọkọ dákun mọ́kùrọ́ sọ fún ìyàwó rẹ ẹ yà sí. Nbọlẹ̀ èyí ṣe ara yín ẹ ló pa fún bàtẹ́ lọ́la rọ. Àdíjà fìríjì mi lóòótọ́ ni mo dì mọ́mọ́ kan mọ́ lọ́mọ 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 kọ́dà ṣètò àtúnṣe tìyín náà kí ni aṣọ rẹ̀ ní rùn lára aṣọ tèmi sòótọ́ mọ́kùrọ́.
إن الغني إذا تكلم صادقا.
Inú méjì náà yóò dùn.
قالوا صدقت وما نطقت خبالا.
Ẹ dákun ẹ wí bẹ́ẹ̀ yẹn wọ́n kéwù.
قالوا صدقت وما نطقت خبالا.
Òótọ́ ni ó sọ. Ẹ̀yin jẹ̀mọ́, wàláì tó bá wà wájú adájọ́ báyìí, wàláì tàlá ibi tí òótọ́ lágbára dé, tó bá wà wájú adájọ́ báyìí, sàwọn kébé yóò ṣe dúró ni. Ń gbọ́, ìwọ lọ ta ilé, my lord, èmi mọ ta àwọn mo ti fowó ẹ̀yìn ẹ̀dùn nǹkan, wàláì wọn ní fi sẹ́wọ̀n, wàláì kò ní wẹ̀wọ̀n, wàláì tàláì kò ní wẹ̀wọ̀n. Èmi ń wa mọ́tò lọ, kọ́nà làwọn road safety wá dúró sí, ì ń wọ kọ́nà yàrá ìdí mọ̀ kàn wọ́n ni mo wá páàkì bẹ́ẹ̀ náà pẹ̀lú arétí bábọ̀dé, mo tẹ bíréèkì, mo wá páàkì, mo wá sílẹ̀kùn bí tí mo sọ̀kalẹ̀ ìyẹn pàdé ìwọ́n lọ bẹ́ẹ̀ lábẹ́ mọ́tò, irọ́ ní ìparọ́, mo wá wà bẹ́ẹ̀ mọ́tò, mo rí àwọn náà ń wò mí, ìyẹn tètè kú bẹ́ẹ̀, mo tún bọ́ sínú ilé, mo fa bọ́nẹ́tì, mo wá sí ìyẹn wá ń wúrọ́, ìyẹn derí bátìrì tí yóò sí, mo wá sí gbogbo ẹ̀ tán, mo wá mú ó sì dàbí dúró yìí, mo ti wá di bẹ́ẹ̀ mo ní kí mo ní mo wá tẹ gíláàsì rẹ, kí ló dé kí ẹ rẹ fún dátọ̀ kí ó ní alájí ẹ sọ̀tọ̀, mo ní ẹ̀rí mi.
إن الغني إذا تكلم كاذبا.
Àbáwọ̀ gẹ̀rí mi sórí mo ti rí Aláàjì ẹ̀sùn tọ́ mo ní ìmọ̀ pé rí mi ìṣẹ̀ṣẹ̀ ń dè bẹ́ẹ̀ wọlé òun náà ti wá rẹ́rìn yó. Ó ní kílẹ̀ wá wò lábẹ́ mọ́tò. Mo ní kò sí kankan tí mo wá wò bẹ́ẹ̀. Kí n wá sọ kí n máa wá bàjẹ́ yẹn bẹ́ẹ̀ á máa wá pò ó. Ó ẹ̀ ẹ̀ ẹ̀sùn tó mo ní n ò dé. Ọwọ́ adáwàdà báwa méjèèjì lọ́wọ́. Tó o bá ti ní òótọ́, gbogbo nǹkan lọ́wọ́ pọ̀, gbogbo nǹkan lọ́wọ́ pọ̀. Ọwọ́ àsọ̀rọ̀ sọ àfẹ́ lẹ́gẹ́ ni wọ́n jẹ́ wọ́n sọ pé kul haqq walau kana murra, máa sòdodo walau kana murra, kódà wọ́n bá kóró tó ju ọ lọ máa sọ.
تكلم وسدد ما استطعت فإنما كلامك حي والسكوت جماد.
Ìdílé.
إذا لم تجد قولا سديدا تقوله.
Ń bọ̀ ọ̀yá wẹ̀ takallam wí. Àmọ́ kí wọ́n ní ọ̀yá wí kí wọ́n.
تكلم فصدق ما استطعت فإنما كلامك حي والسكوت جمال.
Ìjẹ̀sà kí wọ́n kó. Allahu akbar. Ẹ ti gbọ́dọ̀ tóbi. Ẹ ń tẹ́yìn máa jẹ́ ṣe ń gọ́ọ̀mù ẹ rí báwọn. Báńgbà lọ́wọ́ ẹ̀ ìpayà tún mú náà bí ìpayà ti mú tó pé ẹ èmi láàrin wọn, èmi nìkan láàrin wọn, ó sì rí wí. Gbogbo yín lọ́wọ́ mú lálùbáríkà.
آمين.
Ọlọ́run abẹ́ ọ ni iléyà ń bọ̀, ẹlẹ́kùn ẹ tẹ́wọ́ yìí, Ọlọ́run má fi wá pa.
آمين.
Ẹ ń jẹ wọn àwọn kan ọ̀rọ̀ ẹran yóò ọ̀rọ̀ ẹran wọn ti so mọ́ta rẹ̀ báyìí ẹ ẹran alájì tó fi tóbi o, wàláyé alájì ò ní jẹnu ẹ, wọn ò ní pẹ ẹran jọ, ìtẹ́ ni wọ́n lọ, wọn ò ní lọ yídì ilé wọn, ìtẹ́ ni wọ́n lọ torí láàárọ̀ yídì ní ọ̀dàkẹ́.
لا إله إلا الله.
Wàláyé ó lè jẹ́ mi, ó lè jẹ́ wọ, wàláyé kí ló kọ́ lọ́wọ́. Àwọn kan bẹ àwọn lọ yìí ni àwọn yóò bá ń darí bọ̀, wọn ò ní wálé ọdọ̀kì òyì ọsọ náà ọ̀kadà alẹ̀ látọ̀hún ni àti jáàgì gbóhùn bàbá tìyín ń bọ̀ láti àyín òun òwò yà yín ó. Ẹ̀jẹ̀ ń yẹ wọ̀ọ̀rù wọ́n ń kó kí òyì òkè òyì emergency wọ́n pè wọ́n lẹ́gẹ̀ẹ́ ẹ̀ ló àwọn tí ìtumọ̀ tí wọ́n wí ṣé ẹ̀ tí tó wálé, ṣé ẹ̀ tí tó wálé, gbogbo àdúgbò ìfẹ́ ẹ̀sẹ̀ náà wọ́n pè ẹ̀ ló òun kọ́ ní ẹni ó ní fóònù kọ́ ní bá yín sọ̀rọ̀ ẹ̀ ń so àwa pàdé wọn ní emergency lókè òyì ìmákìlẹ̀ pé emergency lókè òyì àwọn náà fẹ́ràn lẹ̀ ni wọn ò ní pa ó dókè òyì. Ọlọ́mọ kàwá kún wọn.
آمين.
Ọlọ́run àbíọ́ ni ntí ṣẹlẹ̀ tí wọ́n fi wá gbé sẹ́nu nìyẹn jọ ọdún ní pépé yé kàṣà irú èwo ni a ní mọ̀jọ́ ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa.
اللهم آمين.
Má fi náà wa já àwọn ọmọ wa, má fi tàwọn ọmọ wa jó wa.
آمين.
Ọlá la ilaha illallah.
آمين.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
آمين.
Ọlá àjẹkàn ṣoṣo rẹ̀.
آمين.
Ọlọ́run àwọn onílò sọnù ni mọ̀jà jíjí ìbànújẹ́.
آمين.
Gbogbo ẹ̀yin tó ṣe pé ìnira ń bẹ lára yín, ẹ sì gbé wáyà yín, Ọlọ́run ọkọ̀ láì sílùú ara rẹ̀, Ọlọ́run ọ̀ka ni kó lára gbogbo wa.
آمين.
Yóò sọ ọ́ dídẹ̀kùn.
آمين.
Ọlá àjẹ́ kan ṣoṣo Ọlọ́run.
آمين.
Ọlọ́run mọ̀jẹ̀ anákàtà tó mi.
آمين.
Abẹ́ ọ ní Ọlọ́run.
آمين.
Dákun Ọlọ́run, má tú àṣírí gbogbo yín.
آمين.
Má tú tèmi náà.
آمين.
Gbogbo àwọn tí bẹ lórí láyìn pẹ̀lú wa tá a lè máa dákọ̀ wọn lálẹ́ yìí, dákun Ọlọ́run, má tú àṣírí tiwọn náà.
آمين.
Ọlá Qur'anul Azim.
اللهم آمين.
Aláàjì wa Liman, Ọlọ́run bá ṣe dáadáa fún.
آمين.
Gbogbo àwọn ọlọ́rẹ̀ wa lórí Instagram, Ọlọ́run bá wa ṣe orí ẹ̀ fún wa.
Àmín.
Alhaji wa Ismail Kago, Ọlọ́run mọ́sá bá wa ṣe dáadáa fún.
Àmín.
Alhaji wa Túndé tó, Ọlọ́run bá wa ṣe dáadáa fún.
Àmín.
Wọ́n pọ̀ lọ́wọ́ àwọn. Alhaji wa Fausa ní UK, Ọlọ́run bá wa ṣe dáadáa fún.
Àmín.
Alhaji wa Rashida ní Canada, Ọlọ́run bá wa ṣe dáadáa fún.
Àmín.
Alhaji wa Túnjí Ṣítù Sahibul Lihya, Ọlọ́run bá wa ṣe dáadáa fún.
Àmín.
Wọ́n pọ̀ lọ gbáà, gbogbo wọn ni kọ́lọ́ bá wa ṣe dáadáa fún.
Àmín.
Àtàwọn ọmọ ìyá wa Nàìjíríà ní ìná, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wa.
Àmín.
Ẹ jákè bisimilayi iná àtẹ̀yìnà.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك ونهار إن شانئك هو الأبتر. آمين.
Àwọn àfa wa tí wọ́n ti lọ pátá látọ̀dọ̀ àfa àgbà, bisimilayi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ọlọ́run àfìlọ́rin lé olówó mọ́jọ́ bàjẹ́.
آمين.
Àfọ̀bàwà lé olówó mọ́jọ́ padà sí bọ́ kọ́ bá wa.
آمين.
Àwọn balógun mẹ́lẹ́rin mọ́ dààmú wọn.
آمين.
Ìmáàmù àgbà, àwọn ni president gbogbo àwọn àlùfáà. Ìmáàmù Màlẹ́ ni vice president. Ìmáàmù Gàmbàrí ni senate president. Ẹ̀rí báwọn. Àáfàá wa Ajanasi, àwọn náà ní kùtì wọn lẹ́yìn wọn, àwọn ni speaker. Gbogbo wọn bẹ́ẹ̀ ọlọ́ba aṣọ́rí ẹ̀ fún wa.
آمين.
Àdúgbò ẹnì kọ̀ọ̀kan tí yín náà, Ọlọ́run ṣorí ẹ̀ síbẹ̀.
آمين.
Inú ilé ẹnì kọ̀ọ̀kan tí yín náà, Ọlọ́run ṣorí ẹ̀ síbẹ̀.
آمين.
Ọ̀dẹ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan yín náà, ẹ̀ délé borí.
اللهم آمين.
Ẹrú Ọlọ́run ọba, ọ̀rẹ́ wa tí Ọlọ́run ní kó rí ọ̀kadà lọ́wọ́ ibi ìjókòó yìí, ó tún wá ní ẹ bá òun dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o, oore ṣubú lóore ni o, ìyàwó òun tún bímọ o.
الحمد لله.
Ẹ sì bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ẹ tún bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله رب العالمين.
Ọwọ́ àmú 1,000 wá, olówó àdúrà ní kọ́lọ̀ kọ́mọjọmọ náà kọ́mọ fi ní àwọn la.
آمين.
Kó sì sọmọ náà ládé sí nàfà wọn.
آمين.
Oore tó bá lọ́wọ́ àwọn, Ọlọ́run ò ní jẹ́ ọ lọ.
آمين.
Èyí tóun náà tún wá dé yìí, Ọlọ́run kò ti ní ọmọ tí í dé tóore tóore.
آمين.
Ọlọ́run wọlé abẹ́ yóò rere ọ̀rẹ́ nìkan kan wa.
آمين.
Ọ̀là la ilaha illallah.
آمين.
Bisimilahi inna atayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانهار إن شانئك هو الأبتر. آمين.
Gbogbo ẹ̀yin àgbàlagbà wa, Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
آمين.
Ọ̀rọ̀ yín ò ní dàrú.
آمين.
Ọlọ́run ò ní di ẹkún mẹ́rù fún yín.
آمين.
Lágbára Ọlọ́run, tẹ́ máa jẹ, tẹ́ máa mu, tẹ́ máa ná, tẹ́mi yóò fi gùn, tẹ́ fi wà healthy, Ọlọ́run máa jogún ẹ̀ fún yín.
آمين.
Yóò wọlé ata tọrọ fún yín, yóò ṣe bẹ́ẹ̀ fẹ́ ní ẹ bá sáámi.
آمين.
Bisimilahi iza jaa.
بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. آمين.
Àfi Nàìjíríà lé ọ lọ́wọ́. Bisimilayi lè láfi Nàìjíríà mẹ́ báyìí, ẹ̀mẹ́ ẹ̀mẹ́ ẹ̀mẹ́, Ọlọ́run bá wa mú dúró.
آمين.
Gbogbo bí o bá ti ṣe rí tí o fi da àfilé Ọlọ́run mọ́sàbá wa yẹn jú ẹ̀.
آمين.
Bisimilayi lè láfi.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
Ọlọ́run, à ń wọlé lọ́lọ́run ni, mọ̀jẹ̀ káfíńtọ̀ jálẹ̀kùn máa lé.
آمين.
Àwa tá a ti àwọn káfíńtà ni, àwọn káfíńtà ń tẹ́lẹ̀ ti kalẹ̀ fún ẹ báyìí gbàgbàgbàgbà, ẹ máa jáde bẹ̀rẹ̀ lápẹ́ ẹmọ kìnìún tẹ̀ mí máa yọ̀ só òun ó kó lọ́wọ́ bà ní kílódé mo rí wọn lánàá. Ẹ ṣàjà kíní kan bẹ lọ́wọ́ wọn bá àbí kíní wọn bẹ bá ní kíní wọn jẹ wọn ò gbọ́dọ̀ kó bóyá lérí èèyàn dákẹ́. Ọ̀rẹ́ àwọn ẹ̀sìn ìjà wa, ọlọ́lọ́mọ ilẹ̀kùn tó ti já dákọ̀ Ọlọ́run ẹ wábì láàyè Ọlọ́run àbíọ́ ni wọ́n jẹ́ wọn gbé káfíńtà kọjá lẹ́kùn máa lé.
آمين.
Ọlọ́lá ilaha illallah.
آمين.
Àwa tá a tì báyìí ní ojú á sí.
آمين.
Ọlọ́run má gbètí lára wa.
آمين.
Má gbèsè lára wa.
آمين.
Má gbọ́wọ́ lára wa.
آمين.
Má gbà làákàyè wa.
آمين.
Má jẹ́ ọpọlọ wọ́n dàrú.
آمين.
Gbogbo oríkèéríkèé ara wa má jẹ́ ṣáájú wa lọ.
آمين.
Bisimilahi alam nashrah.
بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
Abdulateef Asados ni òun ní jẹ́ wọn orí wa wò kétékété. Tẹ́ bá lọ YouTube, tẹ́ bá rí wa kétékété lẹ́nu ẹ̀wò wa tó sì clear.
Ọlọ́wọ́n wọlé Kùránù làwọn gbogbo bí wọ́n bá ń pè ọ́ sí láyé, àlùbáríkà ló máa rí mbẹ́.
Àmín.
Owó tó tó ọ ná láyé lọ́lọ́run máa ti fún ọ.
Àmín.
O ò ní lọ bí wọ́n ti pé yẹ àtẹni ó fídíò náà máa ń dà ńlá everybody ọlọ́wọ́n ní jẹ́ ọlọ́bẹ̀.
Àmín.
Bisimilahi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run.
إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر. آمين.
Ọ̀rẹ́ wa kan bẹ ọlọ gàm ààfin lọ sí wáàsí, ọwọ́ adé ààfin wa pé Ọlọ́run ṣe nǹkan fún wa lókè mọ̀lẹ́, Ọlọ́run ṣe nǹkan fún wa. Ẹ wo ilé ọba lórí ọ̀rọ̀ wa ní ìwọ́n dájú ẹ̀kọ́ gbogbo àwọn àkọsájòkó wọn wo wọn ti wú, gbogbo wọn sájòkó wọn wò ẹ. Gbogbo ọ̀rẹ́ bá jáde ọ̀dọ̀ wa ní ìyẹn dájú kọ́ jẹ́ ní wọ́n bá ń wò ń bọ̀ parí tán wá pa àfa kan ládùúgbò tọ̀ ẹ ṣàdúrà fún àwọn afá kan sí wá sí nígbà tá a bọ̀ gbọ́ ní àfa bá ní àdúgbò ọ̀dọ̀ Ọlọ́run, a sì dúpẹ́ fáwọn afá wa tí wọ́n ṣe wá àti gbogbo bí wọ́n ti wí bó ti rí náà nù. Ilé ọba Ìlọrin ọ̀dọ̀ wọn wọ́n dájú ẹ̀kọ́, kọ́dà wọ́n tún ní nǹkan tí ò sí lọ́dọ̀ tiwa ní kálukú pé kínni ilé ẹ̀wọ̀n méjèèjì ọ̀dọ̀ wọn náà lọ́wọ́. Àbá àtúnṣe wà nínú òní ó ní wọ́n tún ní nǹkan mi, àwọn nǹkan tí wọ́n ní tí ò sí lọ́dọ̀ wa ní ìbọ̀ ọ̀dọ̀ wọn náà ní kíní wa ilé ẹ̀wọ̀n méjèèjì ọ̀dọ̀ wọn náà lọ́wọ́, mọ́ndàlá ọ̀dọ̀ wọn náà lọ́wọ́, òkè kúrá ọ̀dọ̀ wọn náà lọ́wọ́, àdúgbò lọ́dọ̀ Ọlọ́run gbogbo tọ́lọ̀ gbogbo fún yín pọ̀. Sẹ́ẹ̀rí ọ̀rọ̀ ní agbára láyé? Sẹ́ẹ̀rí ẹ̀yin tí ẹ̀ máa gbọ́ ọ̀rọ̀ pé máa sọ̀rọ̀ sún àwa tá a jókòó tá a ń gbọ́ amọ̀rọ̀ sọjẹ́ tí ń sọ̀rọ̀. Ẹ̀yẹ́ máa wò ó lápèjúwe ẹ̀wò bọ́ọ̀lù tí ẹ̀ máa wò wàláyé tó jòkó nílé báyìí tí mo bọ́ọ̀lù ọmọ àgbàjẹ tí mo yóò ní ooo kúrẹ̀ rọra gbé fún sẹ́fún bí báyìí. Ẹ̀wọ̀n kan ẹlòmíràn ní àà síìsì ló dúró tí ọ̀sẹ́ nìkan kan ló dún ẹ̀yìn ẹ̀ kó ẹ̀wọ̀n kan ó yẹ kó paasi ní. Ẹlòmíràn ní àà kò yẹ kó lu ẹsẹ̀ ńbẹ̀ yẹn hẹ́ẹ́dà níbẹ̀ yẹn títọ̀ ń làágùn. Ọlọ́run sọ̀rọ̀sọ̀rọ̀ ni wá o, abẹ́ọ́ ni má jẹ́ akọnu Ọlọ́run.
Àmín.
Má jẹ́ àṣìwì Ọlọ́run.
Àmín.
Má jẹ́ àṣìsọ Ọlọ́run.
Àmín.
Ọ̀rọ̀ tá a sọ tí ó di máa ń dà ńlá má jẹ́ ọtẹnu wa jáde.
Àmín.
Wala subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalin walhamdulillahi Kún báyìí kún.
rabbil alamin. بسم الله الرحمن الرحيم. بديع السماوات والأرض.
Abẹ́lẹ̀ kẹ́rin sàbí ẹja lọ́lẹ̀.
وإذا قضى أمرا فإنما يقول له كن
Kọ́ yẹ kó dúró náà dúró ọkùnrin méje tókè owó àdúrà dà àní gbogbo dọ́là ìjọ mẹ́jọ agbọ́dọ̀ máa rówó pé owó àdúrà Jamiu ṣe ń kọ́ lẹ̀. Umaru Malu ọlọ́nkọ́ wọlé ọmọ tuntun tọ́ ẹ wá bí ọlọ́mọṣà dá ọmọ tó tuntun padà fóun náà.
Àmín.
Ẹ jẹ́ bẹ́ẹ̀ lọ́kọ̀ ẹ̀ṣọ́ abíjẹ́ mọ́ wa ni. Ọlọ́run bọ̀ ọlọ́mọ mi yóò dá padà wá. Èyí tó wá bọ̀ kò ní lọ yóò dùn ní.
Àmín.
Ọlọ́ àkùrọ̀ àdúrà sí.
Àmín.
Owó àdúrà Dadi Kamal babaládùúgbò mọ́tòlásí wa níyìn náà. Owó àdúrà o, eléyìí sara owó àdúrà o, èyí táníkà wọ tọrọ èmi ò sì ní í dálẹ̀. Owó àdúrà jòkó ni bàbá wa ṣíàmánu community gbogbo bí tẹ́ ẹ wà yìí àwọn nù tẹ̀bá sì sílé àwọn náà wọn kírun owó àdúrà wọn tátún ni. Ẹ mọ́ wàdúrà wa. Ìyá Alájà Fausat, Alájà Sharifa, ọmọ bàbá wa Khalifa Àtàná, gbogbo wọn bẹ́ẹ̀, Alájà Adéwùmí, Alájì wa Alexin ní Canada, Alájì Suleiman ní Canada, Gbogbo níbẹ̀, insha Allah, Ọlọ́run nípa yín lẹ́kùn o.
آمين.
Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọ́ tẹ́ ẹ̀ mẹ́sẹ̀ nínú òyìnbó, Ọlọ́run ò ní ìdílé yín lérí o.
آمين. آمين.
Ẹ bá ń sámi fún ọjà máa.
آمين.
Bọ́lá òun ti ṣe insha Allah. Tó èló la yí kàṣíà? Ẹ ti sàgbákò oríire lálẹ́ yìí. Ẹ inú ẹ àrí ₦3,090. Èmi sì fẹ́ kó pé 4,000, kámọ̀ pé 4,000 lárí lálẹ́ yìí. Bí ọba sì pé àní dìde. Èló ló kù náà? ₦90. Ok, ₦90 ló wí, kìí ṣe. Èmi àwọn máa mọ̀ pé tó ń wínú. Ẹ jẹ́ mọ́ ẹ̀já ṣàdúrà. Èló la wá rí? Ó kù 410 tó gbé 4,000. Ẹ àbẹ̀bẹ̀ nù. 400 àti kíní kan ló kù. Àárí dá mi lójú. Ah, wọn náà wá gbà lọ́hùn kọ̀tà ọkọ̀ àrí. Àwọn ará Kotonu yàtọ̀ máa dájú. Àwọn ará Kotonu ni wọ́n jẹ́ kó yẹn pé yìí ń pé Kútọ́nù, àwọn ará Kotonu ẹ̀. Ọsọ bí àdúgbò rẹ̀ tó ti kó wá lẹ́kọ̀ọ́ pélé wúrà. Ẹ jẹ̀mọ́, wàláhì, àdúrà bẹ́ẹ̀ ti mú àdúrà bẹ́ẹ̀ kọ́ lórí o. Àdúrà àtàǹzẹ́wò bí dùwà ìpọ́tàzẹ́rì wà máa yùjírí ká máa sùnà àdúrà. Ó wà sí àgbáyé lọ́kọ̀ọ́ rí ni. Àtàǹzẹ́wò bí dùwà ìpọ́tàzẹ́rì wà máa yùjírí ká máa sùnà àdúrà. Fayumsikuha idha ma sha'a rabbi fayursiluha idha nafadha al-qada. Ẹ wọlé òní.
أتعصوا
Ń bọ̀, ọjọ́ ti lọ. Ń bọ̀. Ń bọ̀, ọjọ́ ti lọ. Ó sì ń ọmọ fàdúrà sí ẹ̀yẹ ni. Wọ́n máa yù dìrí ká máa fàádà ẹ̀dùn a. Tá lè fi mọ́ máa sọ̀ náà máa fàálà ọ̀kan náà ni. Tá lè fi hàn pé wọ́n máa yù dìrí ká máa sọ̀ náà ẹ̀dùn a. Wọ́n máa yù dìrí ká máa fàádà ẹ̀dùn a. Àfààní jẹ́ bí ọ tá lè fi mọ́ tádùá máa tá lè fi hàn ìyá gbẹ lórí ọkọ̀ ojú omi, ó sì lọ èlùbọ́ tí màá lọ tà lọ́jà òdì kejì níṣẹ́ nínú kẹnu bí tí màá lọ. Atẹ́gùn ṣe ń bọ̀ yìí, atẹ́gùn sì gbé odidi bàṣí àkẹ́ èlùbọ́ tí ìyá ń tà tẹ́ fi ń jẹun, ó sì dànù odò. Ìyàwó ni wọ́n lọ́hùn tí n sì nìkan ọmọ mi ní máa fowó kíní ìránṣẹ́ tí n fi ń jẹun, kí ni wọ́n wàá tà lọ́jà, kí ni wọ́n wàá rà wálé tí wọ́n jẹ àtẹ̀mí àtàwọn ọmọ. Ọlọ́run wá ní mo mọ tí mo ṣe, ọmọ rẹ̀ ń bẹ nínú ọkọ̀, ọkọ̀ ọ̀dọ́ parí, àmọ́ nfẹ́ fi iná rẹ̀ jó ìyá yìí kí kúkú jẹ́ ìyàwó ṣòfò ìlúbọ́.
ويمسكها إذا ما شاء ربي.
Tani fàdúrà ṣe yẹ̀yẹ́? Má fàdúrà ṣe yẹ̀yẹ́ má bọ́ bá gbọ́ tí wọ́n ń ṣàdúrà. Ẹ rí bàbá wa Aláàjì àgbà ni tọ́ba dípẹ́ ń ṣàdúrà fún bàbá báyìí pé báyìí làwọn Aláàjì àgbà bá jókòó tẹ́bá ní ọlọ́mọṣà wọlé àfàgbà ọlọ́dàkùn járe ẹ̀rí bàbá ọ̀gá ẹ̀yìn kú lára sí bàbá wa ṣe báyìí. Wọ́n tẹ̀lé bá fàdúrà gbogbo ẹ̀ tó lè jẹ́ kọ́dà kọ́ sọ méke ní ṣàdúrà fún bàbá, bàbá rìsípẹ́tì àdúrà gan. Ẹ wá wo bọ́n ṣe lu ayé gbogbo tá a tọrọ fún ọ lọ́wọ́ àgbà. Má fàdúrà sí ẹ̀yẹ́ o, ẹ̀jẹ̀ àdàníyàn. Àwọn àlejò tó bá wa inú wa dùn, ọkùnrin kan obìnrin mẹ́ta, ẹ gbà pàdúrà wa gbà lálẹ́.
Àmín.
Ah, Ọlọ́run àdúpẹ́ o.
Alhamdulillah.
Tá a fẹ́ dìde jọ́mẹ́jọ jọ́mẹ́jọ là máa jókòó báyìí. Ah, Ọlọ́run a fẹ́ dìde làwọn àlejò yìí wọlé. Ọlọ́run wọlé àti wa gbàdúrà àwọn àlejò.
Àmín.
Ọlọ́run.
Wọlé àwọn àlejò yìí gbàdúrà tiwa náà.
Àmín.
Níta bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run yẹn àlejò yìí Ọlọ́run ó ṣe fún yín.
Àmín.
Ẹ ní í ṣe kò ń gé àgbákò láyé.
Àmín.
Kò ń gé oríire lẹ́ẹ̀ máa ṣe.
Àmín.
Ọ̀làlá ilaha illallah.
Àmín.
Àwọn tí sàmínú jama wọ̀ wá ni.
Àmín.
Kọ́ńfà yẹ kó okùn méje.
قالت ربي.
Dákun madaniya madaniya.
أنى يكون لي ولد.
ولم يمسسني بشر.
ولم يمسسني بشر.
Ẹ̀ ń gbọ́n kankan tó wí bẹ́ẹ̀ ni mọ̀jẹ̀ ọmọ ọ̀la wọ́n gbé wàlámù yàmùsásíní ni wọ́n wí. Wàlámù yàmùsásíní basharun.
ولم يمسسني بشر.
O tún wá o mú sìn ló fi bẹ̀rẹ̀, o tún wá fi sìn parí ẹ̀, sásíní ló tún wí sórí méjèèjì kò sí sìn bẹ́ẹ̀. Qalati rabbi anna yakunu li waladun walam yamsasni basharun.
قالت ربي أنى يكون لي ولد ولم يمسسني بشر. قال كذلك الله يخلق ما يشاء إذا قضى أمرا فإنما يقول له كن
Májà yóò ṣe kàátà mi Ọlọ́run. Gbogbo àwọn ọ̀tá tí mo ní Ọlọ́run má pa wọn.
إن مثل عيسى عند الله كمثل آدم.
Àbábà fi wọ́n tẹ̀lé. Olúwa gbogbo àwọn ọ̀tá ọmọ Musa ò gbọ́dọ̀ pa wọ́n, àmọ́ bá ń da nǹkan kan sí wọn lágbádá kí wọ́n mọ̀ yẹn fa dídú àlìkìyàmọ̀ kọ́mọ jìnnà.
خلقه من تراب.
Yóò ti rí nu.
ثم قال له كن فيكون.
Ah, Ọlọ́run gbogbo ẹni tí ètí mọ̀ tí ó jẹ lálẹ́ yìí Ọlọ́run ó sì ń tẹ́ jẹ fún yín.
وهو الذي خلق السماوات والأرض بالحق.
Gbogbo ẹni tí wọ́n ọmọ tó bí báyìí tínú rẹ̀ ṣe ń bàjẹ́ pé Ọlọ́run kí ni fi sàrà ọmọ wọ̀nyí lọ́mọ, Ọlọ́run ó dúró tì yẹn rí wọn sí lọ.
ويوم يقول كن فيكون.
Olúwa gbogbo ẹni ọjà rẹ̀ lọ́ọ̀lẹ̀ Ọlọ́run ọba yìí búyàrí ẹ̀ sókè padà.
ما إذا قضى أمرا يقول له كن فيكون.
Gbogbo ẹni Samari. Àmín. Gbogbo àwọn tá a ti nílé má jẹ́ wọ́n yàyà kuyà máa wà lọ́wọ́.
إنما قولنا لشيء إذا أردناه أن نقول له كن فيكون.
Ọlọ́run o. Àmín.
هو الذي يحيي ويميت.
Ọlọ́run o.
فإذا قضى أمرا
Akíbà tí ọ̀dà ọlọ́mọ má fi gbẹ̀yìn ọ̀gbẹ́ni kọ̀ọ̀kan wáyé.
فإنما يقول له كن فيكون.
Àmín.
الحمد لله رب العالمين.
Ẹ jẹ́ àjọ máa ké.
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
Máa tọ́jú àwọn afọ.
اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Yàtọ̀lá tó pé o.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ̀dọ̀ bá múnú rà yìí mi o, oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ bọ́lá tó pé àforíjì lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ bọ́lá tó pé àforíjì lọ́pọ̀lọpọ̀. Bọ́lá bá dúró mi ó ní wàsí àgbáyé àfáwà dáadáa.